Orin àgbọ̀ ọ̀gbọ́ tán. Ìkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ọmọ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Kí òpin ọ̀sẹ̀ kó tó lè dùn yùngbàyùngbà bí oyin mọ́mú àdó, ó yẹ kí a fi ọjọ́ ajé ṣiṣẹ́ ajé. Iṣẹ́ tí a ṣe tó dọ̀tí aṣọ ẹni, ó di dandan kó rọṣẹ́ àmúfọṣọ. Bọ́rọ̀ dé láyé ń fẹ́ láti bá ṣọ̀rẹ́, alówó lódù láyé ń fẹ́ àti bá ṣe. Bàbá ta ni ìṣẹ́wùn kó wá wí. Olówó là á bá ṣe, ta ni mo ló sì rí. Ẹ sọ fún ìran ọ̀lẹ afàjò pé wọ́n kú òṣì. Ajítọ́sẹ̀ tó ń tọrọ kọ́bọ̀ kan lọ́wọ́ ajígbọ́nini, ó di dandan kó gbọ́ fún gbáfúngbò lọ́rọ̀. Ṣé ọ̀rọ̀ báyìí ńlọmọ létí jẹ? Ojú ń tó nìròyìn, ìròyìn ńlójú ń tó ní ìkànnì Àlèyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. A tún kó ojúmọ́, a kó ojúmọ́, a kó ojúmọ́ mọ́, a kó ọ̀sẹ̀ tuntun yínrínyínrín, ọ̀sẹ̀ ọ̀ṣàrà tí Olódùmarè ṣẹ̀já náà lọ lára rẹ̀ lágbára Ọlọ́run. Òkèlè wa a máa pọ́n dòǹdẹ̀ kọ́ bí àdídùn. Gbogbo akitiyan wa, gbogbo pàákìràkìtà nínú ọ̀sẹ̀ yìí, Olódùmarè òòṣà òkè adé iṣẹ́ wa adéládé. Ojú ntòrè yìí níbi tí a ti ń yànnàná àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ nínú àwọn ìwé ìròyìn nílẹ̀ Nàìjíríà àti ní gbogbo àgbáyé lápapọ̀. Ká taare kókó sóde gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Kókó àkọ́kọ́ tí mo bá pàdé ńlá ká mọ́ inú ìwé ìròyìn The Punch tó ń sọ ọ́ ní ti ètò ààbò, kí ètò ààbò kó bá tún lè gbópọn dáadáa nílẹ̀ Nàìjíríà, tó ń sọ wípé ní ìpínlẹ̀ Delta, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti gùn lé nínú iṣẹ́ àkànṣe gbígbálẹ̀ gbárawé àwọn ohun ìjà ogun tó wà láàrin àwùjọ lọ́nà àìbófinmu, ìyẹn àwọn tí wọ́n ń lo ìbọn lọ́nà àìtọ́. Wọ́n ti gùn lé ètò náà láti gbá gbogbo àwọn kinní yìí, láti gbá wọn kúrò nílẹ̀. Ìwé ìròyìn The Punch ló sì ṣe atọ́nà wa ní àárọ̀ òní. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn The Punch náà ni o, tó ń sọ wípé lórí ọ̀nà kọ̀ǹkẹ́rẹ́ tí ìjọba àpapọ̀ tí wọ́n ń pète pèrò rẹ̀ láńléwu ni o, torí pé tí wọ́n bá fi gùn lé láti máa ṣàmúlò kọ̀ǹkẹ́rẹ́ àti sìmẹ́ǹtì pẹ̀lú èròǹgbà wọn, gbogbo owó sìmẹ́ǹtì bá a ṣe ń rà lọ́wọ́lọ́wọ́ báyìí ní 5,600 náírà, yẹn 5,600, ó ṣeé ṣe o kó di 9,000 náírà lórí báàgì símẹ́ǹtì kan. Ìjọba àpapọ̀, ẹ tú èrò yìí pa. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn iléeṣẹ́ tí wọ́n ń pèsè símẹ́ǹtì nílẹ̀ Nàìjíríà ni wọ́n ń kìlọ̀ fún ìjọba àpapọ̀ bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ìwé ìròyìn The Punch náà ló sì ṣe àtọ́nà wa ní àárọ̀ òní. Bákan náà, àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn The Punch náà ni o, níbi tí a ti rí kà níbẹ̀ tó ń sọ pé ní ilẹ̀ Amẹ́ríkà, àwọn oníṣègùn òyìnbó wọ́n ṣe iṣẹ́ abẹ kan o, níbi wọ́n ṣe gbé ọkàn ẹlẹ́dẹ̀ wọ́n gbé sínú ara bàbá kan. Wọ́n ní ọkàn bàbá yìí ó bàjẹ́ ní èyí tí ó sì ṣeé ṣe kí ó kú láìpẹ́ ọjọ́, ṣùgbọ́n wọ́n wá gùn lé iṣẹ́ abẹ tó jẹ́ oníyàlẹ́nu níbi tí wọ́n ti gbé ọkàn ẹlẹ́dẹ̀, ọkàn ẹranko, wọ́n gbé sínú ọkàn èèyàn. Ìròyìn yẹn ló ń ṣe ní hà hìn hà pẹ̀lú àwámárìdí ìmọ̀ ìjìnlẹ̀ tí àwọn oníṣègùn òyìnbó tí wọ́n ṣe wò. Ọkàn ẹlẹ́dẹ̀ nínú ọkàn nínú ara èèyàn kó má bàa kú, ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Punch.
Àkòrí kan náà lélẹ́yìí tó ń ṣe ní hà híhà hà híhà. Ìran èèyàn ló ń pa ẹranko jẹ o, ṣùgbọ́n lágbára Ọlọ́run, ẹranko kò kúkú ní pa wá jẹ. Eléyìí náà, ilẹ̀ Amẹ́ríkà náà ló ti wá o, níbi tí a ti kà nínú ìwé ìròyìn The Punch tó sọ pé nílẹ̀ Amẹ́ríkà, wọ́n rí òkú obìnrin kan o ní ẹnu ọ̀nì. Ọ̀nì yìí, àwọn ẹlòmíràn tó ń pè ní ẹlẹ́gùgù. Ẹlẹ́gùgù yìí ni àwọn eléyìnbó ni wọ́n ń pè ní crocodile. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Punch. Ó ṣe ní láàánú o, obìnrin náà ó kú fínfín. Eléyìí náà, inú ìwé ìròyìn The Punch náà ni ò tí a ti kà tó ń sọ pé ní ìpínlẹ̀ Niger, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tó àwọn ọmọ èṣù márùn kan o, bí wọ́n ṣe ká orí èèyàn mọ́ wọn lọ́wọ́ láìsórí eku, láìsórí ẹran, orí èèyàn ni wọ́n ká mọ́ ọwọ́ àwọn márùn yìí. Ní báyìí, wọ́n ti wà nínú ìgbèkùn àwọn ọlọ́pàá. Ìròyìn ló ń ṣe ní hà hìhà, níbo láyé ń lọ. Àkòrí kan náà lélẹ́yìí níbi tí a ti kà tó sọ pé nílùú Àbújá, àwọn èèyàn wọ́n lu ọkùnrin kan pa o lórí ẹ̀sùn pé ó mú nǹkan ọmọkùnrin ọlọ́mọkùnrin ẹnìkan. Ẹni tí ó fi ẹ̀sùn kàn án yìí, ó ní nígbà tí ó faragún òun ni òun bá wá nǹkan ọmọkùnrin òun tì. Nínú bá bí àwọn èèyàn náà bá lù ú, wọ́n lù ú nílùkulù débi pé nígbẹ̀yìngbẹ̀yìn, eléré jàgbá, elérú sungi, ẹni tí wọ́n lù pa yìí ó kú fínfín. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà, kí n mú ìròyìn eléyìí náà tó ń sọ ò wípé ẹnì kan ló mọ̀, kọ́lọ́hún kó má fi aburú kàn wá. Ọkùnrin kan ó wọ́ ilé ìwòsàn àti àwọn èèyàn mìíràn tó fi mọ́ ìjọba, ó wọ́ wọn lọ sí ilé ẹjọ́ o. Ìjẹ́ kí ló ṣẹlẹ̀? Ó ní ọwọ́ dẹ́ngbẹ̀rẹ̀ ni wọ́n fi mú ètò tí wọ́n ń ṣe lákòókò tí wọ́n ń ṣe iṣẹ́ abẹ fún ìyàwó òun. Ó ní nígbà tí wọ́n máa fi ṣiṣẹ́ abẹ tán, gbogbo àwọn nǹkan tó yẹ kí wọ́n kó kúrò nínú ìyàwó òun, ó ní wọn kò kó kúrò, tó fi mọ́ òwú, ìyẹn cotton wool. Ó ní wọ́n gbàgbé cotton wool sínú ìyàwó òun, tó sì ṣe bẹ́ẹ̀ fa ikú ìyàwó yìí. Ìròyìn yẹn ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Daily Independent tó ti kà tó ń sọ wípé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, iléeṣẹ́ ọlọ́pàá rọ́wọ́ tó ọkùnrin kan o, ọkùnrin apààyàn. Ó pa ọ̀gá rẹ̀, lẹ́yìn náà ló sì kó màálùú 20 ọ̀gá rẹ̀, 20 cows, àti àwọn àgùntàn 14, ó kó wọn sá lọ. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, ọwọ́ bá amòòkùnṣìkà yìí, ó sì ti wà nínú àkóló àwọn agbófinró. Àkòrí kan náà lélẹ́yìí tí Olúwa kó máa ṣàánú wa nílẹ̀ Nàìjíríà ò lọ́wọ́ àwọn ọmọ èṣù, àwọn ọmọ olùbíṣà o, níbi tí a ti bá pàdé nínú ìwé ìròyìn Daily Trust tó ń sọ wípé ní ìpínlẹ̀ Zamfara, àwọn ọmọ èṣù, àwọn ọmọ àlùsì, àwọn ọmọ olùbíṣà, wọ́n pa òṣòwò kan o. Lẹ́yìn náà ni wọ́n sì tún jí ìyàwó rẹ̀ tó fi mọ́ ọmọbìnrin wọn àti àwọn àbúrò olóògbé mẹ́fà. Gbogbo wọn ni àwọn ọmọ eléṣù yìí ni wọ́n palẹ̀ gbogbo wọn o, lẹ́yìn tí wọ́n pa oníṣòwò yìí, lẹ́yìn tí wọ́n pa á tán. Ẹ jẹ́ kí n lo àkòrí eléyìí kí n fi káàdì àkòrí nílẹ̀ tó ń sọ wípé ní ìpínlẹ̀ Kaduna, iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ológun, wọ́n ṣàwárí àwọn ibùba kan tí àwọn ọmọ èṣù tí wọ́n ń lò láti máa fi pèsè ìbọn lọ́nà àìtọ́. Ìwé ìròyìn Business Day ló sì ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Láti bẹ̀, ká kọjá lọ sí ẹ̀ka àpolówó ọjà, ká lọ kọ́dọ́mù tá ń tà. Lẹ́yìn náà, ká wá wọnú ìròyìn lónìí sàn-án. Ẹ má gbàgbé bí a ṣe ń sọ fún wa ní gbogbo ìgbà, ṣé dánwò báyìí ń ló bí ìyá ọ̀kẹ́rẹ́ bí rọ́lá tiẹ̀ ń pa bóòtọ́ ni. Ẹ wá darapọ̀ mọ́ wa, ẹ kó àwọn ọjà yín tí ẹ̀ ń pèsè, ẹ gbé wọn wá lọ́lọ́kan òjọ̀kan, ká bá yín polówó ẹ̀. Ìkànnì eléyìí ó la pọ́njá, ilẹ̀ Nàìjíríà nìkan kọ́ ni wọ́n ti ń gbọ́ wa, wọ́n ń gbọ́ wa dé òkè òkun. Ká bá yín polówó ẹ̀ kí àwọn alájẹ, àwọn bọ̀rọ̀kìnní, àwọn olówó kan lè bá yín lọ́jà lóní kẹ̀tíkẹ̀tí. Gbogbo wa láìjèrè tásìbìrì jẹ̀kọ́. Ọmọ yìí, ọwọ́ rẹ̀ àmúlélẹ̀ ó yá, kò ná mọ́bẹ̀, ọbẹ̀ yóò gbọ́dọ̀ kan.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana.
House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Àlèyámòye TV and Radio nílùú Abẹ́òkúta. Ọládòkè Adéolú lórúkọ tèmi o. Èmi lọ́mọba Gúnlóyè bí òyìnbó ogunlẹ̀ ìjọ àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè. Káwá wọnú ìròyìn lóníṣànsán. Bí iṣẹ́ ò bá pẹ́ ni a kì í pẹ́ṣẹ́. Adé afúnláńtètè bó ṣe ń gbéyàwó bẹ́ẹ̀ ló ń kàgbó ọmọ. Mo mú ìròyìn àkọ́kọ́ yìí níbi tí a ti kà tó sọ pé àwọn iléeṣẹ́ tó ń pèsè símẹ́ǹtì nílẹ̀ Nàìjíríà, gbogbo wọn ni wọ́n ti kàn sí ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà, níbi wọ́n ti kìlọ̀ fún ìjọba ilẹ̀ Nàìjíríà pé látàrí bí wọ́n ṣe ń gbèrò láti máa fi sìmẹ́ǹtì àti kọnkéré ṣe àwọn ojú ọ̀nà ní èyí tí wọ́n sọ wípé àwọn máa gùn lé láìpẹ́. Wọ́n ní ìwà tó dáa àti ìgbésẹ̀ tó dáa ni o, ṣùgbọ́n pẹ̀lú èròǹgbà wọn yìí tó bá fi gùn lé iṣẹ́ yìí láti máa ṣe àmúlò símẹ́ǹtì àti kọnkéré ní ṣíṣe àwọn iṣẹ́ àkànṣe ojú ọ̀nà, wọ́n ní kò sí ṣùgbọ́n tàbí ó ṣeé ṣe o kí símẹ́ǹtì kó gbéra láti 5,000 tó wà, 5,600 náírà yẹn, ₦5,600. Wọ́n ní yóò gbéra o láti ibẹ̀ tí yóò sì di 9,000 náírà lórí báàgì símẹ́ǹtì kan yẹn, ₦9,000. Wọ́n ní nítorí ìdí èyí, kí ìjọba àpapọ̀ kí wọ́n tún èrò wọn pa o. Bákan náà ni wọ́n tún kàn sí ìjọba tó wà lórí àpèrè lọ́wọ́lọ́wọ́ báyìí pé kí wọ́n gbé ìgbésẹ̀ akin o nípa kí àwọn náà kí wọ́n jẹ́ akópa gbòógì nínú pípèsè símẹ́ǹtì, pẹ̀lú ọ̀rọ̀ pé eléyìí nìkan ni yóò jẹ́ kí nǹkan kó rọjú lẹ́ka símẹ́ǹtì nílẹ̀ Nàìjíríà o. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò lè ra àpò símẹ́ǹtì kan kọjá 5,600 náírà o, ìyẹn ₦5,600. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ náà fi léde lánàá láti ọwọ́ ẹni tí ó jẹ́ alága ẹgbẹ́ wọn àti akọ̀wé ẹgbẹ́ náà nílẹ̀ Nàìjíríà, ìyẹn Ọmọọba David Iweta àti Olóyè Regan Ufomba, wọ́n ṣàlàyé pé ohun tí alákòóso fún ètò iṣẹ́ òde nílẹ̀ Nàìjíríà sọ nípa ṣíṣe àwọn ojú ọ̀nà pẹ̀lú símẹ́ǹtì àti kọ́ńkéré ní èyí tí yóò jẹ́ kí ọ̀nà náà kó jẹ́ alálòpẹ́ nílẹ̀ Nàìjíríà, wọ́n ní ìgbésẹ̀ náà dáa, ṣùgbọ́n àtúbọ̀tán rẹ̀ ó máa lapa búburú lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé símẹ́ǹtì náà yóò gbéra láti 5,600 náírà sí 9,000 lórí báàgì kan. Wọ́n ní nítorí náà eléyìí yóò jẹ́ ìnira ńláńlá Fún àwọn aráàlú léyìí tí yóò jẹ́ kí wọ́n máa ké ṣaṣa, kí wọ́n máa ké ṣoṣo. Nítorí náà, kí ìjọba àpapọ̀ kí wọ́n mọ ohun tó yẹ ní ṣíṣe o. Wọ́n ní bí ìjọba àpapọ̀ náà bí wọ́n bá lè kópa láti jẹ́ olùrànlọ́wọ́ kan gbòógì láti máa pèsè símẹ́ǹtì lọ́pọ̀ yanturu nílẹ̀ Nàìjíríà, wọ́n ní ẹ̀dínkù yìí ó máa bá bí símẹ́ǹtì bí ó ṣe ń gbówó lórí gegele nílẹ̀ Nàìjíríà. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Mo mú ìròyìn eléyìí náà o tó ń sọ wípé olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, wọ́n ti kàn sí gbogbo àwọn aráàlú pé tí a bá rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn láàrin wọn tó ń lo ohun ìjà ogun bíi ìbọn àti àwọn ohun èlò mìíràn lọ́lọ́kan òjọ̀kan tó jẹ́ apanilára, tá a bá rí ẹnikẹ́ni tí ó ń lo àwọn nǹkan báwọn yìí láàrin ìlú, kírúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó tètè ya fínúfíndọ̀ kó lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tí ó bá wà nítòsí wọn, tàbí bó sì jẹ́ olú iléeṣẹ́ ọlọ́pàá náà tó wà ní ìpínlẹ̀ náà ni. Wọ́n ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó láǹfààní àti orí ọ̀fẹ́ láì fipá mú o, kó lọ fínúfíndọ̀, kó lọ kó àwọn nǹkan wọ̀nyí, kó lọ kó sílẹ̀ o. Àwọn ọ̀rọ̀ yìí ló hàn dé nínú àtẹ̀jáde láti ọwọ́ ẹni tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà. Ó ní ní báyìí kí oníkálukú kí wọ́n tètè lọ yọ̀ǹda àwọn ohun ìjà ogun tí wọ́n ń lò yìí, kí wọ́n tètè lọ yọ̀ǹda rẹ̀ síléeṣẹ́ ọlọ́pàá. Alukoro Bright Edafe ó ní ìgbésẹ̀ náà wáyé láti ṣe ọ̀gbálẹ̀gbáràwé àwọn ohun ìjà ogun léè tí àwọn aráàlú ń lò tí kò bófin mu, ní pàtàkì pẹ̀lú àṣẹ kan tó jáde láìpẹ́ yìí láti ọwọ́ ẹni tó jẹ́ gíwá òun ọ̀gá àgbà níléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun. Bákan náà ní gíwá ọlọ́pàá náà ní ìpínlẹ̀ náà, ìyẹn Wálé Abbas, ó ní ẹnikẹ́ni tó bá fínúfíndọ̀ tó bá lọ kó àwọn ohun ìjà ogun wọ̀nyí lọ sílé iṣẹ́ ọlọ́pàá ní àkàtà wọn, tàbí bó sì jẹ́ olúléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni, ó ní kò ní sí ìjìyà kankan fún ẹnikẹ́ni látàrí pé ẹni bẹ́ẹ̀ ó kó àwọn ohun ìjà ogun wọ̀nyí wá, ní bó ṣe jẹ́ pé fúnra rẹ̀ ló tẹ̀lé àmọ̀ràn àti àṣẹ tí iléeṣẹ́ ọlọ́pàá pa ò. Ó ní ìdí pàtàkì tí ètò náà tí ó fi wáyé ni láti dènà ìtànkálẹ̀ àwọn ohun ìjà ogun yìí àti láti dènà nǹkan yìí kó má bàa bọ́ sí ọwọ́ àwọn ọmọ èṣù, àwọn ọmọ ọ̀daràn láti máa fi ṣiṣẹ́ láabi o. Ó ní yàtọ̀ sí eléyìí, gbogbo aráàlú ni wọn yóò wà nínú ìfọ̀kànbalẹ̀ nítorí pé kò lè sí ẹnikẹ́ni tí ó máa dún màhúrú màhúrú mọ́ wọn nípa láti máa lo àwọn ohun ìbọn wọ̀nyí láti máa fi ṣiṣẹ́ láabi láwùjọ o. Bákan náà ní gíwá ọlọ́pàá ìyẹn Wálé Abbas ó ti fi tó àwọn aráàlú létí pé tí a bá rí ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tí wọ́n rí pé ó ní ohun ìjà ogun lákàtà rẹ̀ lọ́nà àìtọ́, kí wọ́n tètè kí wọ́n fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí o, láti lè jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá láti lè jẹ́ kí wọ́n tọpasẹ̀ irú ẹni bẹ́ẹ̀ lẹ́yìn tí ìjọba tí wọ́n ti kéde wípé kí oníkálukú kí ó wá jọ̀wọ́ gbogbo àwọn ohun ìjà ogun wọ̀nyí tí wọ́n ń lò, kó wá jọ̀wọ́ wọn sí iléeṣẹ́ ọlọ́pàá. Ìwé ìròyìn Punch ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Mo mú ìròyìn eléyìí náà tó ń sọ pé bí mọ̀kú bá tiẹ̀ máa kú, kò ní jẹ́ màjèsín ni yóò fi gbọ̀run alákejì lọ. Kòkó mọ́ sì máa jáláìsí, ṣùgbọ́n kì í ṣàsìkò yìí. Dúró sinmi tí aṣọ òǹdè mọ́ lọ́rùn, bó bá jẹ́ ọmọ tí ó mọ̀ọ́re, ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ ẹni tó so òǹdè mọ́ òun lọ́rùn ni o. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà pé àwọn oníṣègùn òyìnbó oníṣẹ́ abẹ kan nílé ẹ̀kọ́ ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó tilé ẹ̀kọ́ ifáfitì tó wà ní Maryland nílẹ̀ Amẹ́ríkà ni wọ́n ti ṣe àṣeyege nínú iṣẹ́ abẹ kan o, níbi tí wọ́n ti gbé ọkàn ẹlẹ́dẹ̀ tí wọ́n ti gbé sí ara bàbá kan o lójúnà láti lè dóòlà ẹ̀mí rẹ̀ kó má bàa jálẹ̀ sí, látàrí bí ọkàn bàbá náà bó ṣe bàjẹ́ débi wípé ẹ̀pọ́n ti ń jáde lára rẹ̀ tó sì jẹ́ sínú ni o. Bí a ti kà á, ẹni tí ó jẹ́ ẹni tí wọ́n dóòlà orúkọ tí wọ́n dóòlà rẹ̀ yìí, tí wọ́n gbé ọkàn ẹlẹ́dẹ̀ sínú rẹ̀, ni wọ́n pe orúkọ rẹ̀ ní Lawrence Fawcett.
Wọ́n ṣe eléyìí látàrí àìsàn ọkàn tí ó ń bá bàbá náà fínra o, tó sì ṣe bẹ́ẹ̀ tí ó ṣeé ṣe kí ó kú. Eléyìí ni wọ́n bá gùn lé iṣẹ́ abẹ o lójúnà láti rí i pé wọ́n dóòlà ẹ̀mí rẹ̀ kúrò nínú ewu. Èèyàn tí wọ́n kọ́kọ́ ṣe iṣẹ́ abẹ yìí fún ni ẹni tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní David Bennett lọ́dún tó kọjá. Ìròyìn jẹ́ kó di mọ̀ pé iṣẹ́ abẹ tí wọ́n máa ṣe eléyìí ló jẹ́ ìkejì irú rẹ̀, níbi tí wọn yóò ti máa gbé ọkàn ẹlẹ́dẹ̀ sí ara ènìyàn kí ó má bàa kú o. Eléyìí ní eléyìí tí wọ́n kọ́kọ́ ṣe ni wọ́n ṣe fún ọ̀gbẹ́ni kan tí wọ́n ń pe orúkọ tirẹ̀ ní David, tí wọ́n ń pe orúkọ tirẹ̀ ní David Fawcett. Eléyìí ni ó jẹ́ ẹnì kejì báyìí. Wọ́n ṣe ti ẹni àkọ́kọ́ ní ọdún tó kọjá, nígbà tí wọ́n ṣe ti ẹnì kejì yìí ní oṣù tí a wà yìí. Oníṣègùn òyìnbó tó ṣe iṣẹ́ abẹ yìí tí wọ́n porúkọ tirẹ̀ ní Bartley Griffith, ó ní pẹ̀lú iṣẹ́ ìwádìí pẹ̀lú ìrànlọ́wọ́ ìmọ̀ ìjìnlẹ̀ tí àwọn ṣe lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí àti ìtọpinpin, wọ́n jẹ́ kó di mọ̀ pé ọkàn ẹlẹ́dẹ̀ ó wúlò púpọ̀ púpọ̀ láti fi pààrọ̀ ọkàn ènìyàn tí ó bá ti bàjẹ́. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní, ló ń sọ pé kò kú mọ́, bó bá tiẹ̀ máa kú kò ní kú ní rèwerèwe. Ìwé ìròyìn The Punch ló ní púpọ̀ ẹ̀ láti tọpasẹ̀ ìròyìn yẹn síwájú àti síwájú sí i. Ìròyìn eléyìí ló ń ṣe ní hàhínhà hàhínhà tó sọ wípé ajá ẹni kú amọ̀ lára bèlèǹtàṣe ẹ̀jẹ̀ èèyàn. Adé fún ìròyìn yìí níbi tí ó ti ń pariwo pé ẹni tí ó bá lo káràmọ́ tí ò bá káràmọ́sìkí ẹ̀mí èèyàn tó fi di wípé ẹ̀mí èèyàn bọ́, bí a bá perú ẹni bẹ́ẹ̀ ní apààyàn èèyàn àti ìjà yóò pa o. Ilé ìwòsàn kan tí wọ́n porúkọ rẹ̀ ní Eku Baptist tó jẹ́ ti ilé ìwòsàn ìjọba, ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó wà níbẹ̀, àwọn oníṣègùn ìbò tó wà níbẹ̀ tó fi mọ́ ìjọba ìpínlẹ̀ Delta ní ọkùnrin kan tí ló ti gbé gbogbo wọn lọ sí ilé ẹjọ́ gíga tó wà ní ìpínlẹ̀ náà o, látàrí pé wọ́n fọwọ́ dẹ̀ngbẹ̀rẹ̀ mú ètò ìlera ìyàwó rẹ̀ lákòókò tí wọ́n gùn lé iṣẹ́ abẹ látàrí àìlera ìyàwó rẹ̀, tó sì ṣe bẹ́ẹ̀ jẹ́ wípé lẹ́yìn òrẹ́yìn ìyàwó ọkùnrin yìí ó kú fínfín o. Obìnrin tí ó kú yìí ni wọ́n porúkọ rẹ̀ ní Anesta Igede tó jẹ́ ẹni ọdún 33. Nínú ìwé ìpẹ̀jọ́ jọ̀rànjọ̀ràn kan tí ọkọ olóògbé tí ó taari sí ilé ẹjọ́ tó wà nílùú Àsàbà láti ọwọ́ ọkọ olóògbé yìí ní ọ̀gbẹ́ni Festus Godson Igede, ó ní ilé ìwòsàn náà gíwá òun ọ̀gá àgbà ilé ìwòsàn náà, ìyẹn oníṣègùn ìbò Tòbítò, ìjọba ìpínlẹ̀ Delta àti gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn, ó ní gbogbo wọn ni òun máa bá ṣẹjọ́ o, nítorí pé nígbà tí wọ́n ṣe iṣẹ́ abẹ fún ìyàwó òun, ó ní wọn kò mójútó débi wípé ìyàwó òun yìí ó jáláìsí. Ó ní wọ́n ṣe iṣẹ́ abẹ fún o. Ó ní lákòókò iṣẹ́ abẹ yìí, ó ní wọ́n gbàgbé òwú sínú ìyàwó òun, yẹn cotton wool, tó sì jẹ́ wípé cotton wool tí wọ́n gbàgbé sínú ìyàwó rẹ̀ yìí ló ṣe ikú òjijì tí ìyàwó yìí tó fi jẹ́ pé Ọlọ́run. Ó ní inú rírun lásán ni ìyàwó sọ pé ó rùn òun. Lẹ́yìn tí àwọn sì gùn lé iṣẹ́ ìwádìí ni wọ́n sọ wípé ó di dandan o kí ó ṣe iṣẹ́ abẹ. Ó ní nígbà tí òun gbé ìyàwó òun dé ilé ìwòsàn yìí lákòókò tí wọ́n ń ṣe iṣẹ́ abẹ yìí, ó ní eléyìí tí oníkálukú wọn tí wọn kò bá fi bẹ́jú tó tó sí iṣẹ́ àkànṣe náà kí wọ́n jọ káràmọ́sìkí láti rí i pé wọ́n ṣe àṣeyege. Wọn ó ní nígbà tí wọ́n máa parí iṣẹ́ abẹ ọ̀hún, ó ní ó ṣe ní láàánú o wípé wọ́n gbàgbé òwú sínú ìyàwó òun tó sì ṣe bẹ́ẹ̀ tó sì gbẹ̀mí lára ìyàwó yìí. Ó ní nítorí náà ilé ìwòsàn ọ̀hún, gbogbo àwọn oníṣègùn òyìnbó tó wà níbẹ̀ tó fi mọ́ ìjọba ìpínlẹ̀ náà, gbogbo wọn ni òun máa bá rojọ́ níwájú ilé ẹjọ́. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà, A tún mú ìròyìn eléyìí tó ń sọ wípé à ń jèkúrú kó tán láwo tó ń ganan, àwọn ọmọ àlùsì, àwọn ọmọ èṣù, wọ́n tún ń gbọ́wọ́ rẹ̀ sínú àwo. Àdíá fún ìròyìn yìí níbi tí a ti kà pé iléeṣẹ́ ológun nílẹ̀ Nàìjíríà ló yẹ ká pàtẹ́wọ́ fún pàpàpà, ní pàtàkì àwọn tó wà ní iléeṣẹ́ ológun tó wà ní ìpínlẹ̀ Kaduna o. Ikọ̀ ti Operation Safe Haven tí wọ́n ti ṣàwárí ibùdó kan tí àwọn ọmọ èṣù tí wọ́n ń lò láti máa fi pèsè ohun ìjà ogun o, ní pàtàkì oríṣiríṣi ìbọn ṣínàbolẹ̀ akófúnjáde o. Nínú iṣẹ́ àkànṣe ọ̀hún, ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé ó kéré tán oríṣiríṣi ìbọn léyìí tí gbogbo rẹ̀ jẹ́ ìbọn 34 ni wọ́n ṣe àwárí níbẹ̀ o, tó fi mọ́ àwọn ìbọn akófúnjáde àti àwọn ìbọn apàlúrun lọ́lọ́kan òjọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìfìmúfínlẹ̀ tó gba àwọn ológun náà ní àìmọye ọ̀sẹ̀ ni wọ́n ṣe o, kó tó di pé wọ́n ṣe àwárí ibùdó àwọn ibi tí wọ́n ti ń pèsè ohun ìjà ogun yìí. Kódà ìròyìn jẹ́ kó di mọ̀ wípé ọwọ́ iléeṣẹ́ ológun ó tún tó àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láabi yìí níbi wọ́n ṣe ká wọn mọ́bẹ̀ o. Ọ̀kan lára àwọn tí ó léwájú nínú ikọ̀ iṣẹ́ ibi náà ni wọ́n ń pe orúkọ rẹ̀ ní Napoleon John àti àfúrásì ọ̀daràn kan tí wọ́n ń pe orúkọ tirẹ̀ ní Mandate Tunia. Nígbà tí àwọn ológun tí wọ́n fi ọ̀rọ̀ wá àwọn ènìyàn yìí lẹ́nu wò, wọ́n jẹ́ kó di mọ̀ wípé ó ti tó odidi ọdún 5 tí àwọn tí ń ṣiṣẹ́ láabi yìí kó tó di pé àṣírí wá tú sí ọwọ́ àwọn iléeṣẹ́ ológun náà o. Agbègbè ibi tí wọ́n ti ń pèsè àwọn ìbọn yìí ni wọ́n ń pe orúkọ agbègbè náà ní Kafanchan níjọba ìbílẹ̀ Jẹ́nà ní ìpínlẹ̀ Kaduna o. Yàtọ̀ sí àwọn ohun ìjà olóró tí wọ́n rí yìí, oríṣiríṣi àwọn ohun èlò ni wọ́n tún rí ní àkàtà àwọn ọmọ èṣù náà. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ gbọ̀nàgbọ̀nà ni ìwé ìròyìn Business Day ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Láti bẹ̀ ká kọjá lọ sí ẹ̀ka àpolówó ọjà wa, lẹ́yìn náà ká tó wá máa tẹ̀síwájú nínú ìròyìn ojú tó ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Àlèyámọ̀ TV and Radio nílùú Abẹ́òkúta. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Àlìyámọ̀ TV and Radio nílùú Abẹ́òkúta. Kí n mú ìròyìn eléyìí kí n máa fi ṣe àjálù àrùngbè orin orò níbi tí a ti kà tó ń sọ wípé oníṣòwò kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Alhaji Murtala Abdullahi ní àwọn ọmọ àlùsí ajínigbé kan ni wọ́n ti jí gbé báyìí. Lẹ́yìn náà ni wọ́n sì tún pa Alhaji yìí tí wọ́n tún jí ìyàwó rẹ̀ gbé lọ o. Gẹ́gẹ́ bí a ti kà á ní alẹ́ ní àwọn ọmọ ìlú, àwọn ọmọ ìṣù náà ni wọ́n kọlu ìlú kan tí wọ́n pe orúkọ ìlú náà ní Magami níjọba ìbílẹ̀ Gusau. Wọ́n pa Alhaji yìí lẹ́yìn òrẹ́yìn, wọ́n sì tún jí ìyàwó rẹ̀ tó fi mọ́ ọmọ obìnrin ìyàwó yìí, ìyẹn ọmọ obìnrin olóògbé. Yàtọ̀ sí eléyìí, wọ́n tún jí àwọn àbúrò olóògbé léètí gbogbo wọn tí wọ́n jẹ́ mẹ́fà. Àbúrò Alhaji tí wọ́n pa yìí, ìyẹn Bashiru Awal Abdullahi, ló fi ìṣẹ̀lẹ̀ náà ló fi sójú òpó ìkànnì ayélujára Facebook rẹ̀ ní alẹ́ àná. Ó ní ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ó ní nínú mọ̀lẹ́bí àwọn, inú ìbànújẹ́ gbáà ni àwọn wà o, nítorí pé ìṣẹ̀lẹ̀ láabi tí ó ṣẹlẹ̀ sí àwọn tí àwọn kò sì rókan rẹ̀ rí. Bákan náà Ló dárúkọ àwọn tí wọ́n tún jí gbé lọ o. Wọ́n jí ìyàwó olóògbé náà yìí tí wọ́n pe orúkọ tirẹ̀ ní Aminat àti ọmọ rẹ̀ Aisha. Àwọn tó kù tí àwọn ọmọ eléṣù tí wọ́n tún jí gbé náà ní Saratu, Halima, Nasabai, Sumaya, Shatafu, Aisha. Ó ní ó dùn àwọn púpọ̀ púpọ̀ látàrí bí wọ́n ṣe pa ẹni àwọn. Bákan náà ló ń gbàdúrà wípé àwọn tí wọ́n jí gbé yìí, kí Ọlọ́run ọba Allah kó ṣe wọ́n ní rírí. Ìròyìn yẹn ó ba ilẹ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ìwé ìròyìn Daily Trust ló sì ní púpọ̀ ẹ̀. Bíbà náà ni a ó sì ti máa fi gígùn fún ti òní nínú ìròyìn ojú ìlú. A dúpẹ́ lọ́wọ́ yín o, amọ́rírì yín o. Bí a ṣe ń sọ fún wa, ẹ máa bá a pín kó délé kó dé oko láti ẹsẹ̀ kòkó tó fi dé gbogbo àgbáyé. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ aránibánidébẹ̀, òun ni ó jẹ́ kí ẹ máa rí wa wò kérékété nílé, àti Ajé Àrí Scott ọlọ́wọ́ dán ọlọ́wọ́ bọ́tìnì tó ń tẹ̀ sókè tó ń tẹ̀ sílẹ̀. Ó ní ọ̀ṣẹ̀ wọn lọ́bẹ̀ẹ́ ṣeun gbogbo ẹ̀ tí ẹ bá fẹ́ jẹ́ fún tòní, gbogbo yín la lù lọ́gbọ̀n ẹni pé ẹ ṣe é pọ̀. Ọládòkè Adéolú olórúkọ tèmi, èmi lọ́mọ bá gúnlọ́ èdè òyìnbó ogun lẹ́jọ́ àgbéṣẹ̀yẹ ọmọ òjọba níjì yìí. Lágbára Ọlọ́run lọ́sẹ̀ yìí á dùn fún wa gbọ́ngbọ́n akànṣe bẹ́ẹ̀ kẹ̀ òkèlè wa á máa pọ́n dòǹdẹ̀ fọ́bẹ̀ àdídùn. Ẹ ṣeun ẹ̀lẹ́bẹ̀rún